Hello, àmọ́ ní o ti ṣẹlẹ̀ o. Ní tó pè mí sí, wọ́n ti gbówó lọ o. Mo mọ̀ pé wọ́n ló ní ta lè, wọ́n ló ní ta mọ́tò, mo ti tà báyìí o. Báwo ló ṣe fẹ́ jẹ́ báyìí? Ìgbà wo mo fẹ́ gbowó mi lọ́wọ́ rẹ̀? Sí èsì kó fẹ́ sórí.
There is God o.
Dákun, ayé ìyá yóò ní bàjẹ́. Ìwọ ló ní talẹ̀ kí n ta mọ́tò pé ń rówó gbà o. Bó ló ṣe wá jẹ́ báyìí? Síbẹ̀ sì ti gbówó lọ o.
You be mumu. You think say you dey wise?
Gbówó lọ sẹ́ẹ̀.
You are a mumu man.
Ah, bó la ṣe wá fẹ́ sí báyìí?
And who can say where the road, where the day
No, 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 no.
And who can say?